Ìyá Ìbàdàn snẹ́, wọ́n ti fọ́gbà yángàn o, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ṣe rí ọ̀rọ̀ tó sọ yìí, ó shock a lot of people. Lórí Ìyá Ìbàdàn snẹ́, Bọ́sẹ̀ Akínọlá, Akin Ọláìyá àti ex-wife ẹ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Báyìí la ṣe rí tí Ìyá Ìbàdàn tí wọ́n ṣe gbẹnu sí mic eléyìí. Ẹ̀yin tèmi, ó gbẹnu tán, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa bá mi subscribe. I love all my amazing subscribers. Thank you so much for supporting Fìyìn Adéjọkẹ́ TV. Ẹ wo Ìyá Ìbàdàn snẹ́ bí wọ́n ṣe break table eléyìí o. In fact, àwọn àti ọbẹ̀ sí wọn, Bọ́sẹ̀ Akínọlá, nìkan lára àwọn TAMPAN governor ní Ọ̀yọ́ State, òní wọ́n jọ sọ̀rọ̀ sókè. Ìròyìn òlàmúwá ní ẹ̀kúnrẹ́rẹ́. A lot of people ni wọ́n ti ń fún Ìyá Ìbàdàn ní wòtòwòtò following the online saga tó ń lọ lọ́wọ́. Ẹ máa rí pé bó ṣe ń lọ náà là ń mú wá lẹ́sẹlẹ́sẹ. Ẹ tá a rí ex-wife Akin Ọláìyá tí wọ́n bọ́ síta tán ní nǹkan tóun ti pass through nílé rẹ̀, ó fìyà jẹun, kò sí kan tó ṣe fún o. Ibi tí ọ̀rọ̀ ti ń lọ, òun ló ti tabára lé, tó ti tabára oko, tó ní ipe Akin Ọláìyá ó sọ fún un wípé ọmọ ẹlẹ́ẹ̀kẹta Ìyá Ìbàdàn, wípé òun ló ní. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, my lovely subscribers. Ex-wife Akin Ọláìyá ó ló sọ bẹ́ẹ̀. Ìròyìn yẹn ló ń já rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí. Bí a ṣe rí Ìbàdàn nìyẹn lánàá, torí látìgbà tí saga yẹn ti ń lọ, a lot of people ló ti ń tag Ìyá Ìbàdàn. Bí Ìyá Ìbàdàn ṣe fi jó sí nìyẹn o. Ìròyìn yìí ló shock a lot of people pé ah, ẹ tiẹ̀ wẹ́ni tí wọ́n ń drag, tí wọ́n ń ṣe everything. Ẹ dẹ̀ okay, on a normal day, Ìyá Ìbàdàn funny. Ẹ kó mo sọ́nà pé she's a wonderful actress. Gbogbo àwọn fíìmù wọn tó máa ń ṣe very very funny. Òun dẹ̀ ṣe máa rí wọn bí wọ́n ṣe jẹ́ Ìbàdàn yẹn tó ṣe máa ń ṣe everything, ó máa ń wà very very lovely. Bí Ìyá Ìbàdàn ṣe bọ́ sí ayélujára nìyẹn o, ló bá post fídíò jó. Ní Ìyá Ìbàdàn bá kọ síbẹ̀ pé, "Bàbá, ẹ gbọ́ pẹ́ wa, bàbá, ẹ gbà ẹ̀yìn wa." Eléyìí gbẹnu tán o. Ìròyìn shock a lot of people. Báwọn yẹn bá ná, ah, Ìyá Ìbàdàn, you need to come out to come and tell us gbogbo allegations tí wọ́n fi ń kàn yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó máa dákẹ́ wá debunk ẹ̀ o. Làwọn míì bá ní ẹ fi Ìyá Ìbàdàn sílẹ̀ jàre, maturity ni wọ́n fi gbé ẹ, nǹkan tẹ́ ń wálẹ̀ ń rí ẹ lè kọwọ́ bọ̀ Ìyá Ìbàdàn lọ́fun. Àà, àwọn míì bá tún kọ síbẹ̀ ń pé, "I don't mind them o, ọmọ ìyá mi, you are doing well." Ló bá ń fi love emoji sí láàárín àwọn colleague wọn lọ́tún lọ́sì, ló bá ń kí Ìyá Ìbàdàn, ló bá ń appreciate wọn. Àwọn míì tẹ̀ ń fi emoji ẹ̀rín sí. Àwọn míì ní, "Ah, ọmọ ológo, give them pressure. Ah, na the dance be this, we go dance her together o, because the DNA wey dem dey say make you come do, no DNA you go do o. Ah, I need to sue Bukky Ọláìyá on your behalf." Àwọn fans lọ bọ́ sínú comment section yẹn o. Ẹ wo ọmọ Akin Ọláìyá ń kọ́. Ẹnìkan bá tún béèrè JAMB question báyìí nínú comment section. "I wonder why people think they can dictate what happen in others' life. So she should be explaining everything to you, abi? Even some women dey shake head for them to dey do nonsense. Due to the fact that the paternity of ọmọ yín ó wà involved, ẹ jọ̀ọ́, you need to clear the air. You don't owe anybody explanation." Ah, ìròyìn ìgbẹnután o. Ìyá Ìbàdàn, nǹkan tí wọ́n fi reply online nọ́ọ̀sì, ó really ya a lot of people lẹ́nu o, because àwọn míì ti rò bóyá Ìyá Ìbàdàn máa tan live video, ó máa ní, "Ó yá, come over here." Ìyá Ìbàdàn abẹ́sà máa jà. Rárá o, ijó àti ẹ̀rín ni wọ́n fi reply o. Kọ́ ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe fídíò yìí pẹ̀lú ọ̀rẹ́ wọn, bestie wọn, Akin ẹ Ọlá ẹ tá mọ̀ sí Bọ́sẹ̀ ẹ tó jẹ́ TAMPAN governor. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ̀ bá ti subscribe, máa follow wa. Ọlọ́run ọba máa ṣàánú. Online saga tó ń lọ láàrin Ìyá Ìbàdàn snẹ́ àti Akin Ọláìyá àti ex-wife, eléyìí gbẹnu tán o. Ṣe mọ̀ pé ọ̀sẹ̀ tó kọjá, ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí tí Akin Ọláìyá tó ṣe wedding, tó remarry. So bó ṣe wá ṣèyàwó, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní drag pé àṣẹ bó ti bímọ mẹ́ta, ìyàwó ẹ̀ ń kọ́. Àwa ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lọ online tó ní pé ìyàwó ṣaláìsí. Ìkan tó fi wá mú ex-wife yẹn láti wá debunk rumour yẹn wípé Ọláìyá ń parọ́ mọ́ òun, wípé òun ti ṣaláìsí, pé láéláé ìkan kò ṣe òun o. Tó o bá fẹ́ remarry, remarry. Òun ò sọ wípé kó má fẹ́ lómi, but why tí wàá ṣe máa parọ́ mọ́ wípé òun ò sí mọ́? Nǹkan tí ó fi jẹ́ kí Ọláìyá lọ grant Bukola Ọláìyá, ex-wife ẹ̀, tó fi lọ grant interview nìyẹn, tó fi wá fọ́gbà yángàn túrútúrú. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán, tó fi jẹ́ kó wá máa sọ gbogbo nǹkan tó wà involve. Ibi tó ti wá ń sọ̀rọ̀ lọ ló ti wá mention yìí pé ìgbà tó ń bi léyìn pé ṣé kò ṣe pé ó ti kọ́kọ́ níyàwó tẹ́lẹ̀, because the age difference is very very much. According to the lady, ó náà 120 years nígbà tó ń fẹ́ Ọláìyá.
Ọláìyá wà ní 35 years, ó jù ú lọ. Ìgbà táwọn family wọn pressurize òun pé, ah, ṣé ẹni tó o fẹ́ yìí, ṣé kò ṣe pé ó ti already níyàwó tẹ́lẹ̀ àbó ti already bímọ? Ó náà wá lọ nífun lọ nífun ń pé jẹ́wọ́ fún mi. Ó náà wá sọ fún wípé ẹ ọmọ Ìyá Ìbàdàn lẹ́ẹ̀kẹta, ọmọ òní o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. I am making the clarification o. Ex-wife Ọláìyá, that video is online with evidence and everything, o ló sọ bẹ́ẹ̀. So nǹkan táwọn fans wa ń fẹ́ tag Ìyá Ìbàdàn fún, tí wọ́n ti ń fà Ìyá Ìbàdàn left, right, center, àwọn míì ní pé, ah, could this be true? Àwọn míì ní pé àṣé lu pé ṣó lè jẹ́ irọ́? Èmi kúkú sọ for my own opinion, téèyàn bá fi wo allegation báyẹn kàn yàn, ìgbà míì wọ́n máa ń da kéèyàn bọ́ta láti debunk àwọn ọ̀rọ̀ kan just for the sake of ọjọ́ iwájú, because àwọn míì lè assume pé okay, dídákẹ́ tí wọ́n dákẹ́ ń sìn, bóyá wọ́n wò ó pé à ẹ bóyá òótọ́ ni o àbí kò ṣe òótọ́ ni. Iṣẹ́ mọ̀ bí kálukú ṣe ń react sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìgbà táwọn rí Ìyá Ìbàdàn tó wá post fídíò tó ní bàbá gbọ́ pẹ́ wa, bàbá ẹ gba ẹ̀yìn wa lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, àní ẹ gba ẹ̀yìn wa délẹ̀, gbọ́ pẹ́ wa, olófi jẹ́ káwọn èèyàn máa react pé Ìyá Ìbàdàn, eléyìí tẹ́ tún ṣe fún wa yìí, ó yà wá lẹ́nu o. A rò bóyá ẹ máa tan live chat ní o. Àwọn míì ní lórí àwọn tó ń sọ ìsọkúsọ, Olúwa ẹ gbọ́ pẹ́ wa. Àá emoji ẹ̀rín yìí pọ̀. Ẹ wá ẹni, you need to see the comment section. Ẹ̀yin tèmi, mò ń gbé yín débẹ̀ ni o. Kí ni opinions yín? Kí lẹ̀yin feel? Èmi sọ, èmi ò mi sọ pé rọ́ ni, èmi ò dẹ̀ sọ pé òótọ́ ni. Bọ́ tí Ìbàdàn bá ní pé òkè bí a kò ń ṣe é sì làwọn fẹ́ ẹ o làwọn fẹ́ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀, gbogbo ìgbà tó bá fẹ́ tàn mọ́lẹ̀ sí ọlọ́rọ̀ bá a tún máa ṣàánú. But just for the sake of ọmọ tó wà involved, because èèyàn kò lè wá sóhun láì kéèyàn wá lé ewu big allegation yẹn lórí èèyàn, kéèyàn dẹ̀ dákẹ́, kéèyàn má sọ pé èèyàn máa sọ anything. Lábátúrí Ìyá Ìbàdàn tó post fídíò òbí tóun àti ọ̀rẹ́ rẹ̀, bestie rẹ̀, Akínọlá Bọ́sẹ̀, they are very very close. In fact, àjọ máa ń rí wọn papọ̀ ni. Bó ṣe wá post fídíò bí tó ti ń jó, tó ti ń yọ̀, tó ti ń ṣe everything, ó wá kọ sí pé Àṣàkẹ́ lòun, Àmọ̀kẹ́ lọ̀rẹ́ òun, ẹ ọ̀rẹ́ àwọn together forever ni o, together forever no àti Bọ́sẹ̀ Akínọlá, because ọ̀rọ̀ náà tá bá Bọ́sẹ̀ Akínọlá, ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń call in ní orí show yẹn, àwọn míì sọ wípé ẹ ipe ṣe ni Ìyá Ìbàdàn àti ọ̀rẹ́ rẹ̀, ẹ gbogbo nǹkan tọ́jọ́ máa ń ṣe, bó ṣe máa ń ṣe nìyẹn, pé wọ́n jọ máa ń dalé onílérú ni wọ́n jọ máa ń ṣe. Àwọn online commentators bẹ́ẹ̀ sì ń sọ bẹ́ẹ̀, àwọn online callers náà bẹ́ẹ̀ sì ń sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, eléègbẹ́nu tán o. Bó ṣe post òun àti Bọ́sẹ̀ Akínọlá, àwọn ẹ̀ bá bọ́ síbẹ̀ pé à àwọn like àwọn méjèèjì o. Àwọn míì tún sọ wípé à Rúkà ó yá máa fún wọn ní pressure èé o. Eléègbẹ́nu tán o. Ẹnìkan kọ síbẹ̀, "From the deepest of my heart, I am humbly asking that if you want to clear the air, it is good. If you want to say something about it, it is your own opinion. But for the sake of that child, which is ọmọ yín, I think you need to clear the allegation tí wọ́n bọ́ sí online láti wá fi kẹ́ ẹ́." Ah, ẹ wo, ẹ ní láti rí báwọn fans ṣe ń react o. "Thanks so much for turning up. Ẹ eléyìí pọ̀ o, ẹ ti fún wọn ní pressure o. They go dey explain tire, no evidence. Ó yá, ẹ máa ride on, ọmọ ológo." Ah, ẹ̀yin tèmi, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ là mú wá. Ẹ wo, tó bá ṣe tún lọ, àti mo máa appreciate yín o. A lot of àwọn people ni wọ́n ti ń react látìgbà tí fídíò Ìyá Ìbàdàn yìí ti bọ́ sàn láì o. Ah, wòtòwòtò yìí pọ̀ o. Akíọlá ìyá, bẹ́ẹ̀ ni wọ́n ń fà á, bẹ́ẹ̀ ni wọ́n ń fa left, right, center. Akíọlá ìyá náà lọ post sórí péjì ẹ̀ lóní alhamdulilayi, ẹ̀wọ̀n àtìyàwó òun, àwọn jọ ń gbádùn ara wọn. Wòtòwòtò yìí pọ̀ lọ́nláìn o lórí Ìyá Ìbàdàn sinẹ́ ẹ àti ọ̀rẹ́ wọn, bestie wọn, ẹ ṣe Bọ́sẹ̀ Akíọlá ìyá àti ẹ gbogbo wọn papọ̀. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gba ẹ̀yìn wa, bí Ìyá Ìbàdàn ṣe sọ nìyẹn o. Ilé ìgbẹ́nu tán. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ ti máa bá wa follow for more updates. Gram today is how much?
3.08. 370 70.
Àbí o ní o, oríṣiríṣi online drama, online gbas gbos everyday. Ó là ń rí lójoojúmọ́. Ó là ń rí lójoojúmọ́ o. We appreciate you all. Thank you so much. Ṣe latest gist tó bá tún la tún máa mú wá. A tún máa mú wá o. Àwọn eléyìí ń tàbí. Ọjà wọn ò dilẹ̀ rárá.
Ìjà wọn ò dílé o. Àbí o, thank you so much for joining. My own is that she should just come out. Tí nǹkan kò bá ti pa àwọn méjèèjì pọ̀, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni. She should come out and then she should come and clear the air. That is just the best thing.
You see, if you lost best
Torí in fact, ó tiẹ̀ lẹ́tìkẹ́. Gbẹ̀nu táwọn.
Price 7 370.
Different celebrity news là ń rí lójoojúmọ́. Celebrity news, celebrity drama, celebrity gbàgbós.
பேசிட்டீங்களா?
Different gbàgbós lójoojúmọ́. Ah, good morning. Thank you so much for joining. But àwọn míì àdè ti sáré máa quick láti máa believe nǹkan. Me, I'm not saying it's a lie. I'm not saying it is true. But if I hear from the horse's mouth, if I hear from the horse's mouth, ó ní màá tó mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Ẹ̀yìn ni o. Ọlọ́ọ̀bá nìkan ló lè ṣàánú. Both of them are doing well, but you know the wife was saying a lot of things. Ìyàwó ex-wife Akínọláyà, because Akínọláyà ti already remarry. Ó ní ẹ ó máa ń fìyà jẹun, ìyà jẹun gbà tó ń wà nílé rẹ̀, oríṣiríṣi nǹkan ló ṣe fún un. Kò sí ọkọ àti ìyàwó náà tó kí ní ẹ̀ ṣe drama, tó kí ní ṣe gbọ́n mi sómi ò tó.
Which one?
I want thinking to me before you go to that side. Maybe like 2.5 to 3 gram. That will size my hand.
5 to 3.
Eh, I like this one, but it did not give me good price. This one.
This one?
No, this one is the one I choose. Yes.
This one?
That one is the one I choose before.
This one weight 3 gram.
Yes. Yes, I said how much. He said 1,000 something. He did not give me discount.
Size, size.
Yes, it size my hand. It's yes, this one size my hand. But he's not giving me a good discount.
Size is correct, no?
How much will you give me last? Because this place is here I used to buy every day. You know me?
Before?
Every time. I told him to give me a good discount because I'm their regular customer. Thank you so much for joining. Ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi subscribe. I appreciate you so much. Gram today is how much?
3.08. 370, 75. Price 375.
This one 22 karat, abi? You have 21 karat.
22.
Only 22? 21 Mafi.
21. 1304.
Okay, coming discount how much last? Well, let me do one like it. Any 3.0 gram. Very, very nice. 3.08 gram. Mo ní kan tó wà ní kinní náà 3.5 kinní kan. Ìkan 6 point ring. So coming discount how much?
Discount.
Last?
Last.
Wherever you go, go, go. Wherever you go.
1280.
1,000.
283.
One two not coming.
Are discount no?
One two not coming. One two not coming.
No. Already.
Thank you so much for joining. Baba Sorry. Okay, let me check. This one 3.08. Let me check two.
Which one?
Another one 2 point. Má fi 32 thousand thousand.
I'm asking to man.
Yeah, as coming discount.
So òun la ṣe ní ká ṣe tún mú update wa on this one. Wait.
This one?
No, that,